Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí níbi tá a ti ń mú àwọn ìròyìn tó jẹ́ ojúlówó wá. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé a ò ní mú àwọn ohun tí kì í ṣe òtítọ́ wá fún yín lórí ìkànnì yìí. Ẹ bá mi like, ẹ comment, ẹ share, ẹ bá mi pín káàkiri. Ẹ jẹ́ ká jọ wo fídíò yìí.
Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa. Èmi mọ̀ pé àwọn ọmọ Gani máa jáde fún Ọọ̀ni of Ifẹ̀. Wọn ò ní jáde kẹ̀. Who born them? Who born them tí wọn ò ní jáde fún Ọọ̀ni of Ifẹ̀? Kẹ wá yí àwọn ọmọ Gani lóde, kẹ wo ibi tó ti bà wọ́n. Ọọ̀ni náà ti mọ̀ wípé ẹranko ni yín. Òun ló jẹ́ kí bàbá bàtò lórí yín jẹ́. Òun ló jẹ́ kí bàbá náà ṣe kí ni kó yẹgi lẹ́sẹ̀ olórí yín. Lẹ́nu àwọn ọmọ Gani wípé àwọn ò ṣe ẹgbẹ́ bọ̀ìbọ̀ì tí wọ́n á máa fún lówó, owó tí Ọọ̀ni of Ifẹ̀ tó ń fún Sunday Igboho, owó yẹn ti fẹ́ sí wọn ní wọ́n ti fẹ́ yà wọ́n ní wèrè, wọn gbádùn mọ́. Àwọn ọmọ Gani Adams, wọn ò gbádùn mọ́. Gbogbo ọmọ Yorùbá, owó yẹn ti di ràbọ̀ràbọ̀ burúkú sí wọn lágbádá. Ìdààmú dé bá wọn, ìfòró dé bá wọn. Èmi mọ̀ pé wọn ò lè let go ọ̀rọ̀ tó wà nílẹ̀. Èmi mọ̀ pé ọmọ jáde fún Ọọ̀ni of Ifẹ̀. Ta ló máa sọ̀rọ̀ tí wọn ò ní jáde fún? Ká má tí wàá sọ adúrú nǹkan bàtàbàtà tí bàá mi àrólé Oòduà ṣe. Àrólé bá títọ́ lórí wọn jẹ́, ó wọ́ wọn wọ ṣáláńgá. Àwọn ọmọ wa ya wèrè sórí social media. Ẹ wá rojọ́ wípé ẹgbẹ́ tó bá ti wà, tó bá ti ń fún lówó, wọ́n ti sọ́dẹ̀gbẹ́ bọ̀ìbọ̀ì lẹ́nu yín. Ẹ̀dẹ̀ pera yín lọ́mọ Yorùbá. Ẹ̀ rí pọ́mọ àlè ni yín, ẹ̀ rí pọ́mọ àlè tó ń pè yín lẹ̀ ń jẹ́ lẹ́nu títí yín wípé ẹgbẹ́ kan tó bá ti lè wá o, tí wọ́n bá ti lè fún ní owó, ẹgbẹ́ yẹn ti di ẹgbẹ́ bọ̀yìbọ̀yì. Ẹ̀yin ò ṣe ẹgbẹ́ bọ̀yìbọ̀yì. Ẹgbẹ́ tẹ ṣe, máa sọ fún yín lẹ́nìí, èmi dẹ̀ tún kọ́ ni máa sọ fún yín. Ẹgbẹ́ tẹ ṣe tẹ fi ń kórí burúkú balẹ̀, ẹgbẹ́ tẹ ṣe tẹ fi ń kó bá àwọn ẹgbẹ́ tó kù tí wọn ò fi fẹ́ nígbàgbọ́ nínú àwọn ẹgbẹ́ tó kù, ẹgbẹ́ tẹ ṣe òórùn ló dá sílẹ̀ sí ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ yín ló ń gé ni lọ́wọ́. Màá play fídíò ẹ̀ rí OPC ti gé wọn lọ́wọ́. Ẹgbẹ́ yín ló ń gbàyàwó àfà, ẹgbẹ́ yín ló ń jalè, ẹgbẹ́ yín ló ya ìkà ọ̀dájú. Ẹ má tiẹ̀ jẹ́ rojọ́ ju, èsì ọ̀rọ̀ yín wà ń bí. Ẹ kọ́kọ́ wá gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ohun tó bá wa débi tá a dé yìí o. Nítorí owó tí Ọọ̀ni of Ifẹ̀ fún Sunday Igboho, àwọn ọmọ Gani wá ń bọ́ síta ní kọ̀ọ̀kan. Wọ́n wá ní ẹgbẹ́ tẹ̀ àwọn òun ṣe ẹgbẹ́ tó ń fún lówó, kì í ṣe ẹgbẹ́ bọ̀yìbọ̀yì. That is wípé owó tí Ọọ̀ni fún gbogbo ilẹ̀ Yorùbá, owó bọ̀yìbọ̀yì ni. Ayé yín ta pẹ̀lú olórí yín. Ẹ jẹ́ àjọ gbọ́rọ̀, ẹ bá wa ṣí ẹ̀, máa wá fún yín lẹ́kùnrẹ́rẹ́ èsì. Ó yá, à ń gbọ́.
Tí orí bá dá torí sàdá tó ká ẹ mọ́nú ẹgbẹ́ OPC tí Ààrẹ Ọ̀nà Kakanfò.
ẹgbẹ́ rádaràda
Ẹgbẹ́ tiwa kò ń ṣe ẹgbẹ́ tó lè máa tì kiri pé lọ ṣe báyìí, báyìí ni kò ṣe.
Ṣé ń gbọ́?
Gani o, mo fẹ́ kó o lọ káwọn ọmọ síbi báyìí báyìí. No!
Ṣé ń gbọ́ o?
Ẹgbẹ́ ààrẹ ti kọjá yẹn.
Ọ̀ọ́ni ló ń bá wí o.
Àwa ti kọjá gbogbo yẹn. Ìdí tí mo fi ń sọ eléyìí, lára àwọn ọmọ mi kan ló sọ pé, "Ọ̀gá, ká ṣe báyìí, ká ṣe mọ́ ni." Ah, ṣé wọ́n ṣe ẹ̀dẹ́ ni?
Irọ́ ni o, ẹ̀yí àlọ́ ń lò bó ṣe máa ṣe nìyẹn o. Ọ̀ọ́ni ló ń sọ̀rọ̀ sí o.
Owó ohun tẹ máa jẹ pápápá lẹ̀ ń wá. Ẹ má wà torí ohun tá a jẹ ká ba ohun tá a jẹ jẹ, because ẹgbẹ́ tó bá lọ́jọ́ ọ̀la, èèyàn kì í fi irú ẹgbẹ́ báyìí, èèyàn kì í fi ilẹ̀. So fún di eléyìí, tó bá ṣe gbẹgbẹ́ kan dé fún ẹ, tó o pé bóyá o lé ní wọ́n fún ẹ 30,000, wọ́n fún ẹ 20,000, wọ́n fún ẹ ń gbá, ẹgbẹ́ tó bá náwó sí ìyẹn lẹgbẹ́ tiẹ̀. Ẹgbẹ́ tó bá ń fún ẹ ní nǹkan bẹ́ẹ̀, kò ń ṣe ẹgbẹ́ o, ó lọ sí gbà ni o, wọ́n fẹ́ gba ohun tó ní lọ́wọ́ ni o. Ìwọ tó bá jẹ́ OPC ti Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò, wọ́n bá lè máa wọ́n, torí mò ń gbọ́ àwọn nǹkan tán ní wọ́n ẹ bọ̀ bọ̀ ẹ wá join.
A máa fún yín lówó mọ́tò, a máa fún yín lówó gbá kinní kan, ẹgbẹ́ kinní kan náà ń dáwó sí. Jẹ́ kí n sọ fún ẹ, ẹgbẹ́ tó bá dáwó sí, ẹgbẹ́ tó náwó sí, òun lẹgbẹ́ ẹ o, nítorí wà lè rẹnu ọ̀rọ̀ nígbà àjọ ní kinní yìí ni nà àjọ ṣe gbá ni wà lè sọ̀rọ̀, wà lè yan fanda bẹ́ẹ̀ mi ṣe yan fanda yìí.
Ṣé ń gbọ́?
Kò ń ṣe pé ẹgbẹ́ tá a wá sọ pé ìgbà òkè ẹgbẹ́ tó náwó sí tó ń gbowó ń bẹ̀ só lẹ́nu ọ̀rọ̀, àní sọ fún ẹ kó gbẹ́nu òsì, gbẹ́nu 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 rọ ẹ̀sán gbò yóò bá pọ̀ rí máa kọ́kọ́ ẹ. Àwọn ta ló ń bá wí? Ibi tó bá wù wọn náà máa tiẹ̀ lọ. Ṣùgbọ́n ẹgbẹ́ ti wá, ẹgbẹ́ alálùbáríkà ni. Èmi ò sẹgbẹ́ ṣe, mi ò sẹgbẹ́ òfò, mi ò sẹgbẹ́ ẹ̀yà, mi ò ṣe tàpárò.
Lẹ́gbẹ́ táwọn bàbá wa fọwọ́ sí.
Ẹgbẹ́ tí mo mọ̀ ní mo ṣe, ní mo ṣe, ẹgbẹ́ tí mo mọ̀ ní mo ṣe o.
Ṣé ní àwọn OPC bọ́ ṣe sọra wọn ní wèrè?
Ẹgbẹ́ tí mo mọ̀ ní mo ṣe.
Lẹ́gbẹ́ táwọn bàbá wa fọwọ́ sí.
Ẹgbẹ́ tí mo mọ̀
Òun lẹ́gbẹ́ aláṣọ pípọ́n.
Ẹgbẹ́ tí mo mọ̀ ní mo ṣe. Èmi ò ṣẹgbẹ́ yà, n ò ṣẹgbẹ́ òṣì, n ò ṣe tàparò aláṣọ pípọ́n. Ẹgbẹ́ tí mo mọ̀ ní mo ṣe. Ó ní jágbára ń bọ̀, kò ní pẹ́ dé mọ́. Ẹgbẹ́ mi jágbára ń bọ̀, kò ní pẹ́ dé mọ́. Ìjàngbara ń bọ̀ láti wá gbọmọ Oòduà là. Bàbá jọmọ Oòduà o, kà ṣe jẹ́jẹ́. Bàbá jọmọ Oòduà o, kà ṣe jẹ́jẹ́. Torí pé ilẹ̀ ń yọ̀yàn, kà ṣe jẹ́jẹ́. Aráyé ò fẹ́ ní fọ́rọ̀ o, kà ṣe jẹ́jẹ́. Torí wọn ò fẹ́ ní láwùjọ, kà ṣe jẹ́jẹ́. Torí wọn ò fẹ́ wá fọ́rọ̀ o, kà ṣe jẹ́jẹ́. Bàbá jọmọ Oòduà o, kà ṣe jẹ́jẹ́. Ẹ ṣé gan ẹ̀yin alára mi. Bàbá ní ká tẹnu bọ̀rọ̀, wàláì tí bá ní kí n máa sọ ohun tí ààrẹ ti ṣe nínú ayé àwọn èèyàn, àmọye lọ́ba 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 tó jẹ́ pé inú ẹgbẹ́ ìran ti dìde pẹ̀lú yìí pé tó ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, táyé wọn fi nítumọ̀, tó fi ríran rí wọn nínú ìdílé wọn tó fi jọba, tí mo lè fọwọ́ ẹ̀sọ̀yà, tí mo lè kà, tí ò ń ṣe méní, tí ò ń ṣe méjì, tí ò ń ṣe 20, tí ò ń ṣe 30, tí ò ń ṣe 50. Àìmọye baálẹ̀ tó bá tiẹ̀ jẹ́ baálẹ̀, àwọn èèyàn tiẹ̀ pọ̀ lọ súwá nínú ẹgbẹ́ wa tó jẹ́ pé láti inú OPC náà ti lọ di baálẹ̀. A má jà tọ́ra wa, ó ti yé yín. Àwọn ọ̀gá kan ní wá ní Ifá ń gbà yé lọ́gbẹ̀rí ọmọ, Ifá ń gbà yé lọ́gbẹ̀rí ọmọ, wọn ń gbọ́ fálámẹ́ríkà, mo ti rí Ifá ń gbà yé lọ́gbẹ̀rí ọmọ. Àwọn àtúwà kọrin báyìí pé OPC ń gbà yé lọ́gbẹ̀rí ọmọ, Oòduà ń gbà yé lọ́gbẹ̀rí ọmọ, wọ́n ń gbọ́ Odùduwà nílùú London, mo ti rí Oòduà ń gbà yé lọ́gbẹ̀rí ọmọ. OPU ti wà, OPU ti wà káàkiri, ó ti wà ní 100 and something country. Ìwọ jókòó síbẹ̀, ó ṣèranù, ó bá wọn dìtẹ̀, ẹ̀yin àgbàyà àgbàranù, táwọn afọ́ fún yín ni. À ń wojú yín kó tó jẹun, ta ló wo owó yín kó tó jẹun?
Níyàn ni.
Àwọn ẹgbẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹgbẹ́ tiwa ti kúrò ní ẹgbẹ́ tí ń dọ̀bálẹ̀, máa dọ̀bálẹ̀ kiri, máa ṣe dèrè kiri. Ẹgbẹ́ wa ti kúrò lẹ́gbẹ́ tí wọ́n mọ̀ tì sí bítọ̀ ìsọ̀hún. No, èyí tá a jẹ, Ọlọ́run ó ṣe é. Ohun tí sọ̀dàrọ̀ jẹ ni.
Ṣe ni pé Gani ti bá yí àwọn ọmọ wọn jẹ́.
Èso ọ̀dàrọ̀ ṣe é bó ṣe jẹ́ nìyẹn. Ẹ̀yin ọmọ Yorùbá àtàtà, àdúrà wọn gbà o. Ẹgbẹ́ tó bá wọn kálukú ló lè dálẹ̀. Ààrẹ ti bá wa sọ̀rọ̀ lọ́tún, bá wa sọ̀rọ̀ lọ́sì. Ẹ fẹ́ níbọ̀dì ilé ẹni tó bá lágbára àti dẹ́gbẹ́lẹ̀, ká máa pọ̀ sí i, ká máa bí sí i, ká máa rẹ̀ sí i. Ọmọ Oòduà ní mí.
Ẹ̀yin màmá mi, bàbá mi, ẹ rí pé Gani ti ń dá nǹkan lẹ̀ sílẹ̀ Yorùbá. Mi ò tí play fídíò tán o. Mo fẹ́ fún wọn lésì ẹgbẹ́ tó mọ̀ tí wọ́n ṣe. Mo fẹ́ fún wọn lésì, ṣùgbọ́n kí tó fún wọn lésì, ẹ jẹ́ kọ́kọ́ sọ tẹnu mi. Wọ́n ní tí ewé bá ti pẹ́ lára ọṣẹ, ó máa di ọṣẹ. Wọ́n dẹ̀ tún ní tí agboolé kan bá ń tòrò, ọmọ àlè bẹ̀ ni ò tí ì dàgbà. Ṣẹ́rí pọ́ ọmọ àlè ilẹ̀ Yorùbá ti dàgbà báyìí, ó ti ń da lérú. Ṣẹ́rí wípé ọmọ àlè ilẹ̀ Yorùbá ó ti ń tọwọ́ àwọn ọmọ ọkọ mi gan bọ́ ṣọ̀lọ̀ báyìí? Àwọn ọmọ ọkọ náà ti ń padà ń dọmọ àlè nílẹ̀ Yorùbá báyìí, lórí adẹ́gbẹ́lẹ̀ àdẹ́gbẹ́lẹ̀, lórí pé kálàáfíà wà ní ilẹ̀ wa.
Bàbá sì sọ nígbà tó ọmọ Adéyẹmọ lọ síbẹ̀ tó lọ dọ̀bálẹ̀ fún wọn, torẹ́gbẹ́ tí yóò dọ̀bálẹ̀ kiri iṣẹ́ tí rí. Ẹ̀yin tẹ́ bá follow program mi tí mo ṣe nígbà tí mo ṣe live 5 days ago, mo sọ̀rọ̀ yẹn. Mo ní ẹ lọ fún mi ní fídíò ibi tí Gani tó ti dọ̀bálẹ̀ kí ọba kankan mọ́ nílẹ̀ Yorùbá. Àwọn akíkanjú ológun wọ́n máa ń kúnlẹ̀ báyìí fún àwọn lọ́balọ́ba ni. Gani máa dúró lé wọn lórí báyìí ni, ó máa ń gbọ́wọ́ pẹ̀lú wọn ni. Ṣe rí pé Gani ti sọ̀rọ̀ ẹ̀ di nǹkan sílẹ̀ Yorùbá? Tílẹ̀ Yorùbá bá bàjẹ́ lẹ́nìí, ẹ bá ń ṣí ẹ̀ṣọ́, ẹ jẹ́ kó dọ́dọ̀ wọn lọ́balọ́ba. Gani ni tí gbogbo ọba ilẹ̀ Yorùbá bá tètè wá wọ̀rọ̀ kan fi ṣàdá lórí ọ̀rọ̀ Gani, kó tó di wípé ọmọ àlè máa máa kó àwọn ọmọ kan kúnra, ọmọ àlè á wá padà di púpọ̀. Irú tó sọ̀rọ̀ yọ ọmọ kan ni, ṣùgbọ́n ti bá ọmọ àlè jẹ́, ó ti bá mú òun náà ti padà dọ́mọ àlè. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń jáde, ẹni sùúrù ò ṣé wíwo ni ni ò tó wo ni ni àbí pípẹ̀yàn ni ò tó pèyàn. Irú yín sí Ọ̀ọ̀ni rìṣà. Ah, hey, it shock me o. Lẹ́yìn ọmọ yìí, Ọ̀ọ̀ni lẹ́yìn bá dáṣà wípé ẹ̀yin ò lọ máa dọ̀bálẹ̀ ṣóṣòṣó kiri, ẹ̀yin ò lè lọ dọ̀bálẹ̀ fún èèyàn kan, ẹ̀yin ò lè lọ máa gbowó lọ́wọ́ àwọn kan, àwọn kan ò lè máa sọ fún ẹ̀yin pé kó ọmọ ogun lọ síbi báyìí. Ní ìyẹn Ọ̀ọ̀ni rìṣà. Ṣé bẹ́ẹ̀ wá ni bàbá ti di gbákólẹ̀ tó ńlẹ̀ Yorùbá ni? Ẹjọ́, ṣé bẹ́ẹ̀ wá lápèrè Ilé Ifẹ̀ ò tiẹ̀ wá ní value mọ́ ní báyìí? Ẹjọ́, ẹ sọ fún mi o, kí n lè tètè mọ̀ o. Kẹ wo bí àwọn ọmọ yìí ṣe so òkú ọ̀rọ̀ ránṣẹ́ nítorí tọmọ tápà, wọ́n dẹ̀ ń tàpá sí orírun wọn. OPC Oòduà tẹ̀ ń jẹ́ lọ́jọ́ tòní, Ilé Ifẹ̀ yẹn màlẹ́ ti mórúkọ Oòduà yẹn wọ̀, ibẹ̀ màlẹ́ ti mú. Tẹ́ bá kíra yín lọ kíra yín bọ̀, OPC Oòduà, ṣebí Ilé Ifẹ̀ yẹn lẹ ti mórúkọ yẹn, ṣebí Ilé Ifẹ̀ yẹn náà lẹ wá ń sọ̀rọ̀ burúkú ránṣẹ́ sí. Ẹ wá wo ẹgbẹ́ tẹ mọ̀lẹ́ ṣe o, ẹgbẹ́ apààyàn gẹ́ni níka gẹ́ni níka, ẹgbẹ́ burúkú, ẹgbẹ́ pọ̀jù òun lẹgbẹ́ tẹ ṣe. Ẹ wá gbọ́, ẹ wá gbà ṣìírí ẹgbẹ́ yìí. Èmi gbọ́ wá fún yín dáadáa lẹ́nìí. Ẹ bá pín ètò yìí o, mo wá pé fún yín Mo wá pé fún yín ló yá.
Tí orí bá dá.
Àwọn OPC ló gé mi lọ́wọ́ sà.
Ẹ mi ò gbọ́.
Náwó sókè.
Nawọ́ sókè, nawọ́ sókè ká gé.
Etí ẹgbẹ́ bẹ̀rẹ̀.
Wọ́n ti mú lọ.
Àti mú lọ.
Bẹ́ẹ̀ni sà.
Ìjọba ló ṣẹṣẹ rẹ̀.
Ní on the 28 February ní ìdájí láàárọ̀ kùtùkùtù, mo fẹ́ lọ gbé márùwá tí máa fi ṣiṣẹ́, torí máa fi ṣiṣẹ́ láàárọ̀. Mo fẹ́ lọ gbé machine mi. Mo wá rí àwọn ọkùnrin méjì kan wọ́ kọjá lára mi. Mi ì mọ̀ wọ́n ìbọ̀, ó jẹ́ ibi tí máa ń gbà lára àárọ̀, kò jẹ́ kí mọ̀ bóyá nǹkan kan ṣẹlẹ̀.
Ẹgbẹ́ tó ṣe nìyẹn o.
Ibi tí wọ́n á déwájú dẹ̀, mo kọ̀ rí pé èèyàn kan dúró sára fíríjì ní street yẹn tó wọ́n tún fíríjì ṣe ní inú street yẹn.
Ẹgbẹ́ gẹ́ni lọ́wọ́ gẹ́ni lọ́wọ́.
Mo wá pé èèyàn di torchlight, mo tàn sí mi lójú, ta lélẹ̀ kí n kọ owó dáadáa. Àdá ni mo rí, orí mi ló fẹ́ gé kúrò. Kí n bẹ̀rẹ̀ kí n ṣe báyìí ló gé ọwọ́ mi kúrò. Ẹ̀kan dẹ̀ mi tọ́ ẹ gé ọwọ́ mi, kí n dẹ̀ tún lè mú àwọn méjì tó kù yẹn, kọ́ rí pé wọ́n sáré bọ́, táwọn náà yọ àdá ní àtàrà wọn bọ́, ìbẹ̀rẹ̀ sí máa lé mi nìyẹn. Mo ṣáà sáré bọ́ ẹ mọ́wọ́ mi, ọ́ start máa wá bẹ̀rẹ̀ sí máa sá lọ. Mo wá lé wọn dé ìsàlẹ̀ kan bí àwọn ibi tí mo ti ń pariwo pé àwọn ti gé mi lọ́wọ́, àwọn èèyàn ṣáà ń jáde. Ìkànnú àwọn tó máa ń jókòó síbi tí ta bá ń wà yẹn, ọkọ̀ rí ọ sáré lọ lílọ pé mọ́mì mi wá pé àwọn ti gé ọmọ yín ní ọwọ́ o. Ibi tí mọ́mì mi ti wá dé, ọ ṣáà wọ́ọ̀ṣì mi lọ sọ́sibítù torí mi mọ̀ ọkọ mọ́. Ìgbà tó tí mo sáré yẹn, ó ti padà rẹ̀ mi, mo ò rí kankan mọ́. Àárọ̀ ọjọ́ kejì ni mo tó lajú lọ́sibítù ní nǹkan bíi after 8 lọ́tọ́ treat mi ní alẹ́ tí mo tó lajú again lọ́sibítù ni mo mọ̀ ọkọ̀. Ìgbà tó ṣàyà bí ọjọ́ kejì ni àwọn landlords association sọ pé àwọn làwọn mú bọ̀bọ̀ yẹn. Láti ìgbà yẹn ló ti ń dínà pé òun kọ́ lòun gé ọwọ́. Láti ìgbà yẹn dẹ̀kẹ́ ó ti ń lọ bí oṣù kan àti bí ọjọ́ díẹ̀ báyìí, ọwọ́ ò dẹ̀ fẹ́ jiná. Torí ẹ̀ la kọ́dẹ̀ mọ́wọ́lẹ̀ kò fẹ́ mọ́wọ́lẹ̀. Wọ́n ti wá bẹ̀ wá pẹ̀lú ransom pé ká má bá wọn ṣe kíṣẹ́, ọwọ́ mi máa jiná, káwọn wá ra ọwọ́ mi fún mi, káwọn fún mi ní owó kí n fi bẹ̀rẹ̀ new life. Owó kọ́ ni kókó, ẹ fún mi ní ọwọ́ mi náà kí n tiẹ̀ kọ́kọ́ lọ ṣèyẹn náà. Ọ̀hún fẹ́ fọwọ́ lẹ́ẹ̀dẹ́ ní bọ̀bọ̀bọ̀ yẹn dáadáa làwọn tó gé mi lọ́wọ́ gangan àtàwọn méjì tó kù, wọ́n ti kó wọn wà ní Ìkòyí báyìí.
Wọ́n ti kó wọn.
Bẹ́ẹ̀ni.
Àyọ̀ dàbá àwọn ọlọ́pàá.
Bẹ́ẹ̀ni sà.
Wọ́n ti kó wọn.
Bẹ́ẹ̀ni sà.
Wọ́n wà ní Ìkòyí prison.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ̀ ǹjẹ́ maximum kan ẹ ẹ̀wọ̀n ńlá ni àbí ẹ̀wọ̀n ńlá ni? Ẹ̀yin ọlọ́pàá, ẹ ní ṣiṣẹ́ ṣe o, ayé yóò ní bàjẹ́ o, ẹ sọ oríire, ẹ gúnlẹ̀ ayọ̀ o. Wọ́n ti wà ní Ìkòyí prison.
Bẹ́ẹ̀ni.
Náwó ń sókè. Dáúdà kínni?
Dáadáa làwù.
Ó di ọwọ́ yìí, ó mú lọ.
Bẹ́ẹ̀ni sà.
Náwó kejì òkè. Ah!
Kò sí nǹkan tó ṣe.
Ó ti wú.
Bẹ́ẹ̀ ni sà, kò jiná náà láti jẹ́ ẹni kọ́dẹ̀ fọwọ́ lé wọn fẹ́ filẹ̀.
A ti lọ fi ṣoògùn ní oògùn ló lọ fọwọ́ ṣe, oògùn ló pìsì lọ fowó ṣe.
Kábíyèsí Ọlọ́run.
Ẹ̀yin tó
Ayé sì á dájú báyìí. Ah! Ibo náà lèèyàn ṣe é ràánú Ọlọ́run pẹ̀lú gbogbo wà rádaràda táwọn èèyàn ń wú yìí. Ah! Ẹni ó gé ọ lọ́wọ́ náà lọ́wọ́ o.
Bẹ́ẹ̀ ni, ọwọ́ méjì ló ní, ó tún bímọ òun náà bí abẹ́ ọmọ mẹ́ta àbí mẹ́ta.
Ó sì gé ọwọ́ tiẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé ìrí kinní lẹ́ẹ̀kan sí?
Ẹgbẹ́ tí ẹ mọ̀lẹ́ ṣe o, OPC, ẹgbẹ́ géni lọ́wọ́, géni lórí, géni lábẹ́. Ẹgbẹ́ tí ẹ mọ̀lẹ́ ṣe, ẹgbẹ́ òfò, ẹgbẹ́ àdánù, ẹgbẹ́ tó fi ń ṣépè fún ẹgbẹ́. Ẹgbẹ́ tí ẹ mọ̀ ní ẹ ṣe, ẹgbẹ́ tí ẹ mọ̀ ní ẹ ṣe o. Ìwọ ló dáyìn o, ẹ̀yin OPC, kébì náà bá yín gbẹ̀rin. Ẹgbẹ́ òfò tí ẹ mọ̀ ní ẹ ṣe, ẹgbẹ́ dóyàwó níyàwó, ẹgbẹ́ géni lórí, ẹgbẹ́ géni lápá, ẹgbẹ́ ọ̀lẹ, ẹgbẹ́ olè, ẹgbẹ́ olójú kòkòrò, ẹgbẹ́ tó ń gba ransom, ẹgbẹ́ tó ń gé ọwọ́ lọ, ẹgbẹ́ tó ń wá kíjọba pòun kó wá fòun lówó. Ẹgbẹ́ òfò tí ẹ mọ̀ ní ẹ ṣe, ẹgbẹ́ òfò. Tí ẹ bá rí àwọn kan tó bá ń condemn ẹgbẹ́ nínú Nàìjíríà lọ́jọ́ tòní, ẹ lọ bí wọ́n léèrè pé kí ló ń dé tẹ fi ń condemn ẹgbẹ́. OPC ló fà á. Màá tún play mi fún yín. Ṣẹ́ ló bú ni yín ni? Ẹ̀yin jáde fún Ọ̀ọ̀ni. Ọ̀ọ̀ni àbí mi pé mi gbọ́ rí? Ṣé blogger ni yín ni? Àwọn blogger làwọn ń jáde fún Ọ̀ọ̀ni. Bóun tí yín tún ṣe jẹ́ olórí bú ni yín. Ẹ̀yin OPC tẹ̀ ń jáde fún Ọ̀ọ̀ni ìrìṣà, olórí bú ni yín. Ẹ̀ ń jáde fún Ọ̀ọ̀ni. Ọ̀ọ̀ni ṣọ́ọ̀ni gbàyàwó ni àbọ̀ ní gbalẹ̀ yìí? Ọ̀ọ̀ni tiẹ̀ gbalẹ̀ yín lọ. Ilẹ̀ tẹ́ fẹ́ gbà Nàìjíríà, Ọ̀ọ̀ni ò jẹ́ kẹ́ rí lẹ́gbà, ó gbé fọ́mọ Adéyẹmọ. Ìfòwò wá mú yín, inú yín wá pòpọ̀, ọkàn yín ò wá balẹ̀, ìbànújẹ́ wá ṣubú láyọ̀ fún yín. Kò tí ì tán síbẹ̀ o. Tẹ́ bá rí tẹ́nikẹ́ni bá condemn ẹgbẹ́ nínú Nàìjíríà lẹ́nu, wọn ò torí èèyàn méjì condemn ẹgbẹ́. Bá ń ṣe ẹ̀ṣọ́ yẹn ní dáàmú. Ṣó lórí burúkú wọn sọ wípé àwọn ò wọṣọ ìpọ́njú? Ṣọ́ọ̀ni ló wọṣọ ìpọ́njú lẹ́nu OPC? Hey! Aṣọ àlà, aṣọ funfun bíi ti lèkélèké, kò sẹ́lẹ́gbẹ́ nínú Nàìjíríà. Òun lọ̀gá yín ṣe ń bá Ọ̀ọ̀ni ń wọṣọ aṣọ tó dára jùlọ, funfun nẹ́nẹ́nẹ́, òun lọ níwọ̀. Ẹ̀yin wá lẹ́yìn ò wọṣọ pípọ́n. Ta ló wọṣọ pípọ́n? Gbogbo OPC yìí, ẹ̀yin èèyàn mi rò bí a lot of people kọ bí ara sí fídíò yìí o. Bí Gani ṣe máa balẹ̀ Yorùbá jẹ́rìí o, tí àbá tètè wá wọ̀rọ̀ kan fi ṣàdá, kẹ́ tètè pa iná àwọn ọmọ Gani kó tó di wípé ó máa diná ńlá sínú Nàìjíríà, kó tó di wípé ó máa bẹ̀rẹ̀ sí ní jó ilẹ̀ Yorùbá. Kẹ́ tètè wá bẹ́ẹ̀ ṣe máa bomi pa iná àwọn ọmọ Gani. Bó ṣe máa gbórí jáde rèé o. Ṣé Ọ̀ọ̀ni la láṣọ pípọ́n? Ṣé Ọ̀ọ̀ni ló ń fowó ra ẹ̀mí àwọn èèyàn? Ṣé Ọ̀ọ̀ni ló ń ṣe yẹn? Nígbà tí gbogbo wàhálà ìpọ̀ lọ́tún lọ́sì, a máa ń pariwo pé àwọn bàbá yóò dá sí i. Àwọn bàbá yìí tún wá dá sí sìn, bàbá yìí tún wá fínúfíndọ̀, wọ́n tún tọwọ́ bàpò, wọ́n kó òbítíbitì owó síta. Wọ́n ní gbogbo ẹ̀yà alágbára tó kù, ó yẹ dìde, ẹ̀yin náà jáde síta, á ṣe fún yín. Olóyè kó rí bí ẹja koté, ó wá mú orin kan, ó wá ń so òkú ọ̀rọ̀ ránṣẹ́ sọ̀ọ́nì rìṣà. Ọ̀ọ́nì rìṣà, orúkọ Yorùbá yìí lẹ́rù. Ayé yín ti yẹ, ayé yín ti ta. Ẹ tún wá wo ìdí tí àwọn èèyàn ò ṣe fẹ́ gba tìlú ẹkùn. Ẹ wá gbọ́, ẹ wá gbọ́ gbogbo ẹ̀ láyé mi, á bá yín fọ́ lójú, bàbá yín gbé gbogbo ẹ̀ papọ̀ àdódídí.
Sí ló gé mi lọ́wọ́ sà.
Náwó sókè.
Ó yá.
Gé mi lọ́wọ́ sà.
Tẹ́nìkan bá ṣe OPC ọ̀dà fún un lórí ọ̀rọ̀ security. À ń gbọ́ arákùnrin gbogbo àwọn àdágbò ẹ̀ Sunday Igboho pé kí ìjọba yọ̀ǹda fún un, òun náà fẹ́ dá nǹkan kan lẹ̀ fún àmójútó ààbò. Ìgbòho ẹ̀ wà nílùú kan. Ibi tó ń sọ yìí, níbo lọ́pọ̀ orílẹ̀-èdè wo ló ẹ̀ wà? Tẹ́nìkan sọ yìí pé òun fẹ́ kí ìjọba yọ̀ǹda fún un, Kóun kó àwọn kan jọ kó ní wọ́n yà wíńgàsì ni wọ́n.
Ṣé ń gbọ́?
A rí ẹgbẹ́ rẹ̀kọ̀dà OPC kí ló sì bí?
Kí ló OPC bí? Ìyàwó níyàwó dídó.
Kẹ́ni kan bá ṣe OPC ọ̀daràn. Ó gbà OPC ọ̀kẹ́ra. Láwọn ìdílé OPC kó lé ọ̀kẹ́ra. Ẹ̀rí lọ́dá rẹ̀. Lórí ìdí ẹ̀, àwa yóò fara mọ́ wí ẹ̀.
Ṣé ti gbọ́? Wọ́n ní bí Yorùbá gba OPC sílé, ó kẹ́ wọn. Wọ́n ní ìrù ẹkùn tó ń bọ̀, kí nídìí táwọn ò ṣe lè fara mọ́ kí lẹgbẹ́ OPC bí sílẹ̀ Yorùbá? Ìyàwó oníyàwó dídó ní láìláìláìláì. Àwọn òdòbòdòbò lọ́kùnrin ẹgbẹ́ OPC. Ẹ lọ́wọ́ àwọn obìnrin wọn náà, wọ́n ti dó wọn, ayé wọn ti ta. Wọ́n ti dó àwọn obìnrin ní OPC náà, ayé wọn ti ta. Ó ń dóra wọn ṣe bọ́ ṣe ń dóra wọn ṣeré lọ́dọ̀yàwó níyàwó, lọ́dọ̀yàwó níyàwó. Làwọn obìnrin inú wọn náà joyè ọ̀dọ́kọ lọ́ńdókó kiri, ó ń dókó ara wọn ṣeré ni. Bọ́ bá lọ sí mítì báyìí, wọ́n á sì dóra wọn yíkáyíká kó tó kúrò pàdé. Wọ́n ní bọ́ bá gbà yín sílé, ọ̀ràn ni. Ìyàwó oníyàwó dídó ni. Wọ́n nítorí ẹ̀ làwọn ò ṣe lè bá wọn fi ọwọ́ sí ẹgbẹ́ kankan mọ́ nínú Nàìjíríà yẹn, torí ẹ̀yin OPC ni. Ẹgbẹ́ tí ẹ mọ̀ lẹ́ṣẹ̀ o, ẹgbẹ́ òfò, ẹgbẹ́ dóyàwó níyàwó, ẹgbẹ́ tenant ọ̀ràn. Bọ́bá gbà yín sílé tenant, ogun ti wọlé. Ẹgbẹ́ tẹ ṣe nìyẹn o. Lẹ́yìn òpònú yìí, kí ló jó yín lọ́wọ́ tẹ̀ fi jólẹ̀? Kí ni ìṣòro ayé yín? Ẹ lọ sinmi ẹ̀dọ̀, kẹ gba kádàrà, kẹ gbà fádà ní wáyé pé bó ṣe wù ló ṣọlẹ̀, bó ṣe wù ló ṣe pé ọlọ́gbọ́n ọ̀hún tẹ́yẹ fò láì fapá kọra. Ṣé wọ́n dín yín lọ́wọ́ mú kẹ má ṣe títí yín ni? Kí ló dé tẹ̀ fẹ́ kí ìran Yorùbá bọ́ nínú ìgbèkùn? Ṣé ẹ̀yin ni wọ́n fi parí iṣẹ́ ogun tó ń ja ìran Yorùbá ni? Ṣé ẹ̀yin OPC ni tẹ wá sọra yín dálágbàkó sórí social media? Ah, ẹ tí mo ń tẹ wọn o, ẹ ń wo kò parun lọ díẹ̀díẹ̀. Oko ìparun òun lẹ́yìn ẹgbẹ́ OPC lẹ́ ń wọ̀ lọ yẹn. Ní ohun tó bá ti mú yín, ẹ gbọ́n tó lórí yín sọ ni. Ó ní gbogbo ohun táwọn dà lọ́jọ́ tòní, ó nílé Ifẹ̀ ló ti wá. Ifẹ̀ làwọn ti mórúkọ Oòduà jáde. Ẹ mọ̀ túmọ̀ OPC ni Odùduwà People Congress. Odùduwà tẹ́ ẹ̀ ń jẹ́ lọ́jọ́ tòní, Ilé Ifẹ̀ lẹ ti gbé jáde. Ilé Ifẹ̀ yẹn, kí ni bá mi ìbá tiẹ̀ sọ? Kí ni bá mi ìbá ṣe? Ẹni ńlá ló ṣòun ńlá, wọ́n tó bẹ̀, wọ́n jù bẹ́ẹ̀ lọ. Wọ́n tó bẹ̀ láti yàkàyàmà olórí yín, wọ́n tó bẹ̀ láti lù ú lọ́rọ̀. Gbogbo ọba tó wà nílẹ̀ Yorùbá ń sìn, wọ́n tó láti lu olórí yín lọ́rọ̀ pẹ̀lú tó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá tí wọ́n gbúrò lórí yín. Ẹ̀yin wá ní pé ẹ̀yin ti bí ọba. Abájọ tó lórí yín máa sọ pé òun ò ṣe gbé ọba. Ẹ̀yin ọmọ Yorùbá, ṣe ti ráyé lóde báyìí sí? Ṣe ti rí wípé fèrè tí Gani ń fún fún àwọn ọmọlẹ́yìn ẹ̀ ló ń fún síta? Ṣe mọ̀ pé Gani ló ti kọ́kọ́ máa ń sọ wípé òun ò ń ṣe ẹgbẹ́ àwọn ọba míì nílẹ̀ Yorùbá? Òun lẹ ti gbọ́ lẹ́nu àwọn ọmọọṣẹ́ yìí o. Gbogbo àrà tí àwọn ọmọ OPC bá dá tí ò bá ti dá nílẹ̀ Yorùbá, ẹ má làágùn jìnnà, Gani ní kẹbùsọ. Gbogbo àràkàrà táwọn ọmọ OPC bá dà, àtọkùnrin àtobìnrin wọn, gbogbo iṣẹ́ ibi tí wọ́n bá ṣe nílẹ̀ Yorùbá, gbogbo ìjà burúkú tí wọ́n bá jà, gbogbo ọ̀rọ̀ burúkú tí wọ́n bá sọ sí àwọn bàbá wa, ẹ má làágùn jìnnà o. Gani ló rán wọn ṣẹ́, nítorí òun náà ṣẹ̀ṣẹ̀ máa sọ pé òun ò ṣẹgbẹ́ ọba, òun ti bí ọ̀pọ̀lọpọ̀ ọba. Ibo ló ti wá? Ta ni ẹ́ tí wọ́n sọ wípé àìmọye ọba tó dìde lábẹ́, àìmọye ọba tó jẹ́ wípé ìwọ ló jẹ́ kí wọ́n jẹ ọba? Tó bá wá fi àwọn kan jẹ ọba ìgbèríko, ṣé yẹn wá ní pé kó má mọ bá ń dìrì ẹni? Ṣé yẹn ní kẹ́yìn OPC kẹ́ má mọ bá ń dìrì yín ni? Ìbéèrè ni mo béèrè. I come in peace o. Àyọ̀ká ọjà o. I no dey fight o, na question I dey ask. Ṣé yẹn ló ní ẹ má mọ bá ń dìrì yín? Àsìkò àti kó gba yín lẹ̀ ti tó. Èyí tẹ́ ṣe nílẹ̀ Yorùbá tó. Oníranù nìyí. Ẹ̀yin bàbá bàbá àníri jù bẹ́ẹ̀ lọ lórí ètò Lady K Ìfẹ́ Olúwa, the one and only baby of Odùduwà. Èmi gangan lèmi, wọn nífẹ̀ẹ́ lómi ṣe mí. Ẹ́ á tún máa wá. Ẹ má gbàgbé Lady K Africa Store. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ tún skin yín ṣe, ṣe báyìí mi báyìí.
Alẹ́ lélẹ́yìí o. Kẹwàá nínú ilé, kẹdà bí àtùpà pálọ̀, kẹwàá nínú ilé, kẹ mọ́ tótótó, no filter, no iná yẹnyẹnyẹ. Ẹ wá ra ohun tí mò ń tà. Ẹ̀yin tẹ́ bá need àwọn nice cream, mo sọ fún yín wípé àwọn cream wà affordable tẹ́ lè fi maintain skin yín, tí kò nídìí kẹ́ ṣẹ̀ṣẹ̀ lọ máa wá òbítíbitì dọ́là kẹ́ tó lo cream, tẹ́ dẹ̀ máa rí good results tí màá promise yín. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ maintain àwọn skin yín, òun ni àwọn rèé, àwọn túnà, àwọn túnì, òun túnì lókè mẹ́yẹn. Àìmọye àwọn cream tó wà affordable tí kò ní ná yín lówó púpọ̀, tí skin yín dẹ̀ máa jáde. Àìmọye àwọn serum tẹ́ lè lò fi mix àwọn cream tó máa fún yín ní one colour uniform, tí skin yín máa ṣe kíni, tó máa mú yes. Àìmọye àwọn set of cream bíbá. Ẹ̀yin tẹ́ bá fẹ́ funfun, àwọn cream tẹ́ lè lò tó máa jẹ́ kẹ́ funfun dáadáa, ó wà ń bí. Tó bá dẹ̀ jẹ́ pé lóní fẹ́rẹ́fẹ́ náà ni, ó wà ń bí. Tó bá dẹ̀ jẹ́ pé just for you to maintain your skin, ó wà ń bí báyìí. Àwọn nice products tẹ́ lè lò, gbogbo ẹ̀ ló wà ní Lady K African Store bí. Ẹ wo gbogbo àwọn cream yìí sí, ó máa bá yín boost skin yín, kò ní dákun. Ẹlòmíà ní mi ò fẹ́ pupa o, skin mi ni mo fẹ́ maintain, skin mi ni mo fẹ́ kó jáde síta. Òun ní skin yìí ni kẹ́ fi maintain. Ó wà affordable price, small price ní, owó pọ́kú. Skin yín gbogbo kọ̀ ọ̀rá máa glow ni, skin yín máa glow. Kò ní sọ yín di funfun, kò ní sọ yín di oní two colour, kò dẹ̀ ní fún yín ní blemish. Ẹ máa wà òkè ní skin, ẹ máa glow dáadáa. So èyí tẹ bá ti fẹ́, ẹ kàn sí mi. Tó bá lè jẹ́ pé tó máa jẹ́ kẹ́ funfun dáadáa náà lẹ bá fẹ́, àwọn oil lélẹ̀. Ẹ̀yin tẹ bá jẹ́ pé kí ló ti pè chocolate ní, tẹ need àwọn oil tẹ lè máa lò kí skin yẹn kọ̀ ra máa glow. Ṣé gbogbo àwọn oil lè báyìí sí, ó máa jẹ́ kí skin yín kó glow ni. Àwọn oil ó máa jẹ́ kí skin yín ó máa glow ni. Turmeric oil lélẹ̀, ó máa jẹ́ kí skin yín kó glow dáadáa. There are so many oil bẹ́ẹ̀ tó jẹ́ pé is meant for black people. Ìmí wà, èèyàn tí ò dúdú, tí ò pupa làwọn oil yẹn wà fún láti lè máa fi glow skin yín. Gbogbo ẹ̀ ló wà ń bíbà. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ ní àwọn kílọ́tì pẹ̀tẹ́ lò tí kò ṣiṣẹ́ lára yín mọ́, ẹ láwọn oil tẹ́, àwọn lotion tẹ́ ń lò lé tí ò ṣiṣẹ́ mọ́, ẹ wá nídìí oil tẹ́ lè fi mix ẹ̀ tó máa jẹ́ kó ṣiṣẹ́. Gbogbo ẹ̀ ló wà ní Lady K African Store. Ẹ ṣé gan ni, mo dúpẹ́. Ojú òní tiwa. Ẹ pè mí o, ẹni tí tẹ́ bá fẹ́. Bó dẹ̀ jẹ́ àwọn nǹkan àdúrà wa náà ni, àdúrà ló ń gba agbára kọ́. Ọdún ìtúró tí ń lọ, lórúkọ Jésù, àjọrí títí wa ṣe. Oògùn diabetes kò sí mọ́, oògùn manpower kò sí mọ́, ṣùgbọ́n ti jẹ̀díjẹ̀dí is still available. Ẹ ṣeun gan, ó dàbọ̀.